Bàbá.
Kí làbà bọ̀ yín orí òkè gangan?
Ah, orí òkè lẹ́lọ́ lẹ́ẹ̀fi lálẹ́ gàràgà.
Ah, kí ló dé?
Ah, orí òkè yẹn lágbára sá.
Ah, ó gbọ́dọ̀ lágbára.
Ah, nǹkan tó ṣẹlẹ̀ lórí òkè lágbára sá. Nígbà tí mo dórí òkè, mo ti lò bí ọjọ́ 2, ọjọ́ kẹta báyìí.
Ẹ o.
Ló bá gbé wèrè kan dé.
Wèrè?
Wèrè obìnrin ni o, ó ti já wèrè. Gbà tó gbé dé, wọn ní bàbá yìí wá gbàdúrà fún mi.
Mo jẹ́rìí yín.
Ẹ̀mí ọlọ́, ẹ̀mí yẹn gùn mí. Mo ṣe wá wo ẹ̀mí yẹn kò sọ fún mi pé wèrè yìí, wọ́n lò part one and two ni.
Kí ló dé láì ṣe season film?
Wọ́n lò one and two ni. Ẹni tó kọ́kọ́ lò, yahoo boy ni.
Ẹ o.
Ó fẹ́ ṣòwò, wọ́n ní kó lọ wáyìn wá, ó dẹ̀ lò, ó dẹ̀ ya wèrè. Bóyá tó ayára òye tán yẹn tó wá tọ́ síbẹ̀ o.
Kí ló tún
Pàtó wá dọ́ wà lò tán, ẹlòmíì tó wá fẹ́ lòyìn, wọ́n tún kó lọ wárùn wèrè bàbá yẹn tó tún lò nìyẹn.
Ṣé wọn ti kó nígbà tó jẹ́ fẹ́ lò, wọ́n sọ fún pé the pin you enter has already been used by another customer?
Ó sọ mi O yẹ kó sọ fún pé customer mi ti lò ó.
Ah, customer mi ti máa ń lo.
Bó ṣe tún lò nìyẹn. Ah, ó sún mi. Ẹ̀mí kò fún mi ní fèdè fún yẹn ni.
Tẹ gbà lórí òkè.
Bí fèdè fún yẹn ṣe dé báyìí, salóní salóní ọ̀rọ̀ bọ̀ ṣe ń dra.
Ah, ó gùn mí.
Ẹ̀mí yẹn wèrè yẹn, ẹ̀mí wèrè yẹn sákòónù ayé ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Ah, mo jẹ́rìí yín sẹ́.
Ah, bó ṣe máa tóbi wákàtí 4 sí báyìí.
Ẹ o.
Mo kọ̀ ní táwọn èèyàn sá gidigidigidi.
Kí ló ṣẹlẹ̀?
Lórí òkè, lórí òkè. Bókùnrin ṣe mú àdá jáde nìyẹn. Wọ́n ní obìnrin tẹ gbàdúrà fún ti ya wèrè padà. Ah, kí ojú bá rí ibi gbogbo ara lógún ẹ̀.
Lọ́kílẹ̀ wá ṣe?
Mo gbé bọ́dì mi ni o.
Ah.